Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin tí ẹ̀ ń forúkọ olóyè Sunday ọmọ Adéyẹmọ, wọ́n ní mo kọ́kọ́ fẹ́ fún yín, mi ní dárúkọ yín báyìí. Ẹ̀rí yín ti wà lọ́wọ́ mi dáadáa àti gbogbo receipt tí ẹ ń fi gba owó pẹ̀lú orúkọ wọn. Tẹ́ ní babaláwo ni yín, ẹ̀yin babaláwo tẹ́ ní babaláwo ni yín, tẹ́ ń fi orúkọ bàbá yìí tẹ́ ẹ fi ń gbowó pé ẹ máa lọ ṣiṣẹ́ kan, ẹ ń lọ ṣe kinní kan fún ẹ. Gbogbo ẹ̀ pátá ló wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń fraud àwọn èèyàn ní ₦500,000, gbogbo ẹ̀ pátá, bẹ́ẹ̀ ṣe ń forúkọ wọn gba owó pátápátá ló wà lọ́wọ́ mi o. Ẹ ṣọ́ ara yín gidi gan ni, ẹ ṣọ́ ara yín gidi gan ni. Àtẹ̀yìn tẹ́ ń forúkọ wọn lọ ṣiṣẹ́ ẹbí láwọn ibì kan, tẹ́ ẹ máa lọ sọ́dọ̀ àwọn èèyàn kan, tẹ́ ẹ máa lé olóyè ló rán yín wá síbẹ̀, tẹ́ máa láwọn ni wọ́n ní pé kẹ́ wá ṣe nǹkan kan bẹ̀, tẹ́ ẹ ń borúkọ bàbá yìí jẹ́ káàkiri. Tẹ́ ẹ bá lọ dá ọ̀ràn tẹ́ ẹ ń dá káàkiri, ẹ mọ irú ọ̀ràn tẹ́ ẹ bá dá. Tẹ́ ẹ bá rò pé bóyá ẹ máa fẹ́ máa dá ọ̀ràn kún ọ̀ràn kún bàbá yìí lọ́rùn, Ọlọ́run máa bà tiyín jẹ́ ni o. Mo fún yín ní last warning. Tí n bá padà tún gbọ́, torí mo sì wà lórí investigation mi lórí ayé yín, mo sì ń tọpinpin ìgbésí ayé yín lọ bí mo ṣe wà yìí. Mo ń tọpinpin ìgbésí ayé yín lọ gidi gan ni. Ẹ má bẹ ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́ mọ́. Kò rán yín níṣẹ́, kò rán yín níṣẹ́, kò rán yín ní iṣẹ́. Bàbá yóò rán yín níṣẹ́, kò ní kẹ́ mọ́ bá ń ṣiṣẹ́ káàkiri. Bàbá yóò rán yín, kò pè yín, torí ẹ̀ ń sọ pé bàbá yẹn tó máa parọ́ fún àwọn èèyàn pé mo ṣẹ̀ṣẹ̀ bọ́ lóye sọ̀rọ̀ tán ni. Ẹ̀yin mo ti sọ fún iye tí mo gbà lọ́wọ́ yín. Kí ló dé tẹ̀ ń parọ́ mẹ́ni lẹ́ni? Ọlọ́run àbá ti yín jẹ́. Gbogbo tẹ́ ẹ̀dẹ̀ ń gbà lọ́wọ́ àwọn èèyàn, báwọn ẹ máa délé àwọn èèyàn, wọ́n á sọ oúnjẹ fún yín. Ẹ tún lọ forúkọ olórúkọ jẹun nílé onílé. Ọlọ́mọ jẹjẹ poison, ọlọ́mọ jẹ̀kẹ́ jẹ poison níbi ilé ìtẹ̀lé dúró yìí. Ẹ ń forúkọ bàbá oníbàbá, ẹ fi lọ dá ọ̀ràn. Ṣe rí bẹ́ẹ̀ yẹn nísìnyí? Ọ̀ràn míì wà lórí owó tẹ̀wá. Ẹ má rò pé bàbá bàbá yìí máa cover yín up o. Ọmọ Adéyẹmọ ti kúrò ní cover up báyìí. Ó ti mọ ènìyàn nínú èèyàn, ó ti mẹni tó fẹ́ dénú lásìkò yìí, ó ti mẹni tí ò fẹ́ dénú, ó mẹni tó ń fojú ayé ṣe sí, ó dẹ̀ mèèyàn tiẹ̀, ó mọ àwọn tó ń sọ̀rọ̀ orí àwọn. Tẹ bá rò wípé tẹ bá dá ọ̀ràn yẹn tó bá pè é, ẹ rò wípé bóyá ó máa bá yín cover up, kò sí cover up kankan báyìí. Owó tó bá ti dá ọ̀ràn, tó bá ti lọ jalè, tó bá lọ forúkọ rẹ̀ jalè níbì kan, tó fi lọ rẹ̀ dáràn níbì kan, ìwọ lọ máa ru ẹrù ẹ, ìwọ ló máa dá ẹrù tó bá ti dálẹ̀, ìwọ ló máa dá. Tí n bá lẹ́rìí lọ́wọ́, mi ò ní sọ̀rọ̀ nípa rẹ̀. Mo ní ẹ̀rí gbogbo receipt, mo dẹ̀ lẹ́rìí àwọn ibi tẹ́ ẹ̀ ti ń jẹun kiri, ilé onílé tẹ́ ẹ̀ ti lọ dárúkọ rẹ̀ pòun ló rán yín wá, ó mọ̀ nípa rẹ̀, òun ló ní kẹ́ ẹ wá síbẹ̀, táwọn èèyàn máa dáná, máa fi lé pọtí fọ̀dọ̀dẹ̀ rẹ̀ ọkà fún yín, wọ́n á ṣiṣẹ́ fún yín lọ́fẹ̀ẹ́ lófò. Kò ní dáa fún yín. Iṣẹ́ tẹ̀sẹ̀ ni ò ní ṣiṣẹ́ tó bá ti jẹ́ pé iṣẹ́ ẹbí lẹ́fẹ̀ẹ́ fi ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ lọ lórúkọ ara yín, ẹ má forúkọ bàbá ẹ̀ dáràn ká mọ́. Ẹ lọ lórúkọ ara yín, kó ní kálukú forúkọ ara rẹ̀ lọ dáràn, kó ní kálukú lọ forúkọ ara rẹ̀ ṣiṣẹ́. Kí ni mo sọ? Kó ní kálukú yín lọ forúkọ ara rẹ̀ ṣiṣẹ́. Eléyìí tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná, tó lọ forúkọ rẹ̀ dáràn níbì kan, tó lọ forúkọ bàbá ẹ̀ dáràn níbì kan, tẹ́ bá rántí ọ̀rọ̀ náà, tó lọ forúkọ rẹ̀ dáràn, ọ̀rọ̀ yẹn bẹ lára àwọn tọ̀rọ̀ àwọn tí DSS sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́ni o. Ẹ jẹ́ kí orí yín pé ìwọ tó bá ti mọ̀ pé ò lágbára, ò lẹ́mìí, ò lè dá wàhálà ẹ̀ pọ́n, má dárúkọ bàbá yẹn sínú ọ̀rọ̀. Kódà tẹ́ ẹ bá lọ ṣe wèrè bì kan, mi ìfẹ́ gbọ́ Ìgbòho, Ìgbòho kò fẹ́ sí nǹkan tó jọ mọ́. Ẹ má dárúkọ ẹ̀ mọ́, ẹ má dárúkọ ẹ̀ mọ́ níbikíbi tẹ́ ẹ bá ti lọ dá ọ̀ràn. Tí ìbá ti ṣe pé bóyá media presenter àbí àwọn ìgbìmọ̀ ló rán yín níṣẹ́, tó jẹ́ pé yín fúnra yín lẹ dá lọ nínú àpò nínú group olórí burúkú tẹ́ ẹ kóra yín jọ sí, tẹ́ ẹ bá lọ dá ọ̀ràn sí bàbá yìí lọ́rùn, wà lẹ́yìn lẹ máa ṣẹ̀wọ̀n rẹ̀. Ọlọ́run, èmi tẹ́ni ọmọ olóògbé wà bí láti kó bá ọ wá sí ẹ̀wọ̀n rẹ fúnra rẹ. Ẹ mọ́ forúkọ bàbá yìí dáràn káàkiri mọ́. Ìwọ tó bá dé gbìyànjú láti máa fi orúkọ bàbá yìí dá ọ̀ràn sí, tó o bá jáwọ́, mo ti mọ orúkọ ẹ̀ wà lọ́wọ́ mi, phone number ẹ̀ wà lọ́wọ́ mi, iye tó gbà lọ́wọ́ àwọn èèyàn, ibi tẹ́ ẹ ti ń jẹ bọ́ kiri, ẹ pọ̀, kì í ṣe èèyàn kan ṣoṣo, ẹ pọ̀, kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn kan, ẹ pọ̀ tẹ́ ẹ lọ forúkọ bàbá yìí dáràn ká. Ẹ dẹ̀ mọ wàhálà tó wà nílẹ̀, ẹ tún wá lọ dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Ìjọba máa fọkàn sí pé bóyá bàbá yìí ló rán yín níṣẹ́ lóòótọ́, kò dẹ̀ kí ṣẹ́ nìyí. Ẹni yóò bá yín sọ̀rọ̀, kò pè yín. Nọ́mbà wo lẹ fi ń pè yín? Èmi fẹ́ sọ fún ẹ̀yin èèyàn mi, gbogbo ẹnikẹ́ni tó bá ti pè yín, tó bá ti ní olóyè ló pe òun, ẹ sá ti get mi, tó ní olóyè ló pe òun àbí òun ló ní ló rán òun níṣẹ́, ẹ ní nọ́mbà bí bàbá yìí ṣe sọ, ó ní nọ́mbà tẹ́ ẹ fi ń bá wọn sọ̀rọ̀, ó ní kẹ́ ẹ fún wọn. Ẹ ní nọ́mbà tó fi bá yín sọ̀rọ̀ yẹn, ẹni kó fún yín, ẹnikẹ́ni yẹn fún yín ní nọ́mbà náà. Ẹ sílé gbogbo ẹnikẹ́ni, kódà tó bá jẹ́ babaláwo, tẹ́nìkan bá kó àwọn èèyàn wá bẹ́ẹ̀ nílé wípé olóyè ló ní pé kó wá ṣiṣẹ́ fún wọn, ẹni nọ́mbà tó fi bá olóyè sọ̀rọ̀ dà ó sílé.
Oní nọ́mbà tó fi bá Ìgbòho Òòṣà, tó fi bá bàbá yẹn sọ̀rọ̀, ẹni kó pe olóyè lójú yín bẹ́ẹ̀ fẹ́ bólóyè sọ̀rọ̀. Tó bá wá ní network ò dáa, ẹni kó fún yín ní nọ́mbà yẹn. Ẹ lẹ́yìn ìgbà ó dìgbà tẹ́ ẹ bá tó bá olóyè sọ̀rọ̀ fúnra rẹ̀ ní kẹ́ ẹ tó ṣe anything. Àwọn èèyàn forúkọ olóyè ṣiṣẹ́ ibi kiri o, torí gbà tí ẹ bá dá ọ̀ràn tán, ẹ má ṣiṣẹ́ ọ̀ràn fún àwọn ènìyàn. Wọ́n forúkọ bàbá ẹ̀ dáràn ká. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n fi ń ṣiṣẹ́ bí torí téèyàn bá sọ, ẹ máa ní gbogbo nǹkan kọ́ léèyàn sọ níta, gbogbo nǹkan kọ́ léèyàn ṣe níta. Ǹjẹ́ ṣé ìjọba lè mọ̀ wípé bàbá yóò ní mọ̀ nípa nǹkan tẹ́ ń dá káàkiri? Àwọn èèyàn tí ò sówó lọ́wọ́ wọn, àwọn èèyàn tí ò sí nǹkan kan lọ́wọ́ wọn, ọwọ́ tí ó yẹ pé àwọn èèyàn ń wá bí wọ́n ṣe jẹun ni, ṣùgbọ́n ìtara ajé ló ṣe wọ́n tí wọ́n fi wò pé no, bàbá yìí kì í ṣe ọmọ Adéyẹmọ ló yẹ kí irú àwọn nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Èmi náà larí máwọn kan, kò ń ṣe bàbá yìí ló yẹ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Àwọn èèyàn tara ajé wípé ah, bàbá yìí ni bí wọ́n ṣe rẹ́ nìyẹn. Wọ́n láwọn rí wọn lórí ètò, lórí prógámù kan náà wà náà rí wọn bẹ́ẹ̀. Màmá yìí dẹ̀ wò pé à, ọmọ Adéyẹmọ, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tẹ́ bá rí irọ́ burúkú sí tí ọkùnrin bàbá yìí gbé sílẹ̀ fún wọn ní ọmọkùnrin ó lè yìí. Ìyá yìí ní pé àyí nǹkan yìí, ẹ dákun, ẹ bá wọn ṣe kíkí ní gbogbo kíní lọ lọlẹ̀, àbí kí ló lè ṣẹlẹ̀? Àwọn owó ló lọ ṣiṣẹ́ bíi ìyá yìí lélo ló máa tó yín, bóyá bíi 300 ló ní òbí 500. Ìyá yìí lárí mọ́ gbà, ó ṣe 500, ó tún wá kúrò pò ń bólóyè sọ̀rọ̀. Àà, ọlúwọ̀ lọ rán bàbá yìí lóun ò mọ̀ ẹ́ rí, wọn ò mọ̀ yín rí, wọn láwọn ò mọ̀ yín rí. Gbogbo fọ́tò pátá, gbogbo fọ́tò yín, wọn láwọn ò tiẹ̀ gbóhùn ẹ̀ ẹni ẹ̀ ṣe tí rí. Ẹ̀ dẹ̀ ń forúkọ bàbá ìgbẹ́ lọ online. Ẹ ti wò wípé kò sí bọ́n ṣe fẹ́ rí bàbá ìbá sọ̀rọ̀. Ẹ ti fọkàn sí pé kò sẹ́ni tó lè rí Ìgbòho bá sọ̀rọ̀ lásìkò yìí, kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀ tẹ́yìn tó pé wọ́n anytime lọ́kàn lé dédé pé èèyàn ṣe rò pé gbogbo ò rí nǹkan tó ń lọ ni. Ó ń dán monitor owó tó lọ ní media, ó monitor a lot of things níta, ó monitor a lot of things tó ń lọ níta. Tó bá rí nǹkan kan tó ti tó di tó ń ba orúkọ ẹ̀ jẹ́, fúnra rẹ̀ pẹ̀lú private number ló máa pè yín pé èmi ò mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Á sáré pè ní mi ìmọ̀ nípa rẹ̀, mi ò mọ̀ nípa tó ṣẹlẹ̀ yìí, ẹ dákun o, èmi ò mọ̀ nípa rẹ̀, mi ò mẹ́ni yìí rí. Bàbá yóò ready láti cover up yín mọ́. Ọ̀ràn tẹ́ ẹ bá ti dá báyìí, kẹ́ ẹ máa gbé ni, ẹ máa gbé, ẹ máa gbé ọ̀ràn yín fúnra yín. Ẹ má forúkọ ẹ̀ jalè mọ́, ẹ má forúkọ ẹ̀ jalè mọ́. Kí ló dé? ₦500,000 ẹ dẹ̀ ń gbáwọn èèyàn, kí ló dé? Tó bá dẹ̀ ìyá níṣì, tó bá lọ, tó bá bọ̀, tẹ́ni ọmọ ológo dára talk show, ó lè Kóìkì, àwọn olólè tán forúkọ wọn gbowó, àwọn tó ń forúkọ gbowó lélẹ̀ lórí burúkú yìí gbàtán dẹ̀ ń blog orúkọ mi kiri, tí wọ́n ń blog mi kiri fódìdí ọ̀sẹ̀ 2 lórí burúkú yìí. Ẹ̀ dá sí o. Ẹ̀yin ìka ènìyàn yìí, ẹ̀yin ọ̀dájú ènìyàn, ẹ̀ máa sọ̀rọ̀ sí gbogbo ilẹ̀ máa pa lọ́lọ́ tán, máa ń forúkọ mi tán blog orúkọ mi kátán ní kán máa wá mi káàkiri. Bọ́n ṣe ń wá mi ni kí wọ́n máa gbé mi, tán fọwọ́ lu àyà gbàgbàgbà, tán ṣépè fún wa lójoojúmọ́, tán tún gbégi àṣẹjáde, tán ṣépè fún wa, tán láwọn alájẹ kan lọ balẹ̀ ilé olóyè jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ní jáde ní ìsìnká ẹlẹ́yìn lẹ́ forúkọ rẹ̀ gbowó. Owó tẹ́ ń gbà ti pọ̀ jù. Àti pé ẹ̀yin ìyá yẹn náà, ẹ̀yin bàbá yẹn náà, ẹ má larí mọ́ nǹkan kan mọ́. Tẹ́ ẹ̀ bá ti mọ ibi tó yẹ kẹ́ ẹ̀ tọ́ lọ, olóyè ò kì í ṣe oògùn kiri. Ó ti sọ fún yín láìmọye ìgbà lórí public, lórí public, olóhùn ò kì í ṣe oògùn lọ́wọ́ ènìyàn. Gbogbo ohun tó ní bàbá ló ṣe fóun kóun kí bàbá tó kú, sóun ò kì í gbóògùn ká. Bàbá yìí máa ń sọ láìmọye ìgbà pé òun ò kì í gbóògùn. Bàbá ló ṣe gbogbo nǹkan tó ń ṣe lára. Kí ló dé tó yẹ pé ẹ̀yin èèyàn wá ń purọ́ jẹ, tó ń parọ́ fún ìtẹ̀dẹ̀ ń larí mọ́? Ẹ má jẹ́ ká larí mọ́ mọ́. Àtẹ̀yìn tẹ̀ ń ṣiṣẹ́ ẹbí kiri náà, tẹ̀ ń ṣiṣẹ́ òṣìkà, tẹ̀ ń kó èrò láti ìlú kan lọ sí ìlú kejì, orílẹ̀-èdè kan lọ sí orílẹ̀-èdè kejì, tẹ̀ ń lọ forúkọ bàbá ìṣe nǹkan aburú, ẹ má jẹ́ kọ́ lọ́rùn máa expose yín o. Mo fún yín ní last warning. N tó lè pay yín ni pé kẹ́ ẹ change ń tẹ́ ẹ bá lọ bẹ̀ pé àwa fúnra wa làwa kì í ṣolóyè. Bàbá yìí tí lóun ò mọ̀ yín rí, bàbá yìí lóun ò mọ̀ yín rí. Ẹ má rò pé nǹkan ẹ lè ṣe nǹkan kankan kan níbi tí orúkọ olóyè délé ní. Ó sì máa rí èèyàn, ó máa rí aláàánú títí ẹ̀, ó máa ráwọn tó nífẹ̀ẹ́ dènú tí wọ́n máa fún ní information yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa rìnà, ó máa jáàmù korú ẹ̀dá bẹ́ẹ̀ tó yẹ pé ó máa yọ pé bàbá ń gbọ́ ẹ mọ̀rú nǹkan báyìí. Ṣé bá àárọ̀ kùtù ni mo wà lẹ́yìn tí mo tún fi gbọ́ àwọn a lot of information. Mo ní láti tọpinpin ẹ̀ lọ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ tẹ́ forúkọ olóyè dáràn ká. Ẹ jọ̀ọ́ o, ẹni tó bá ti mọ̀ pé òun ò lágbára àti dá ọ̀ràn, má ràn yàn níṣẹ́. Tó o bá ti lágbára àti dá ọ̀ràn, máa dá fúnra rẹ. Ẹrù tó o bá lérù fúnra rẹ ni kó o gbé o. Bàsíà tó bá fi lè kó ni kó o gbé o. Dákun, tó bá jẹ́ pé kó bí owó ló lè fi rú, kó bí owó yẹn náà ni kó o dá. Má forúkọ bàbá ìdáràn ní ibikíbi. Má forúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, má forúkọ bàbá ìdáràn ká mọ́. Ẹ dá ọ̀ràn tiyín sí ọ̀dọ̀ tiyín. Ẹ dá ọ̀ràn tiyín. Wọ́n ní wọ́n ní kí wọ́n á fún yín.
Wọ́n ní ni mo wá fún yín níta. Tẹ́ bá sì tọ́ pínpín, mo sì gbọ́ pọ́n ní pé ó sì kọjọ́ bíi mélòó kan, bí ọ̀sẹ̀ bíi mélòó kan, tẹ̀sí tó máa padà lọ sí ibẹ̀ yẹn. Tẹ́ bá sì dárúkọ olóyè bẹ́ẹ̀ ni I expose yín. Ìjọba fúnra rẹ̀ ló máa wá gbé yín. Ẹ̀yin gangan lẹ̀ ń dá ọ̀ràn, á tó pé ẹ̀yin lẹ̀ ń dá ọ̀ràn. Gbogbo ọ̀ràn tán kà lẹ́gbẹ̀ẹ́ lórí ẹ̀yin màá dẹ̀ ń ṣe. Ẹ̀yin fúnra yín lẹ̀ máa ṣe, wọ́n sì máa gbé yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n máa gbé yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n máa gbé yín tilétilé. Ẹ fi eré lẹ́ni lọ́rùn sílẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ kó nísinmi, ẹ jẹ́ kó nísinmi. Ṣé ti gbọ́ mi? Ẹ jẹ́ kó sinmi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.